Gbogbo àwọn tó bá ń bọ̀ sí ìsìnkú Alhaja Olúrẹ̀mí Táwàkálítù Ọláyínká Ọ̀gábí Kílàńkó, ẹ̀yin tí ẹ̀ ń drive, A406 ní exit mọ́ṣáláṣí tí à ń sọ yẹn, ìyẹn Edmonton Islamic Center. Òun ló wà ní just behind. Màá fi wọ̀nyí dáadáa, but depending on ibi tẹ́ bá ń gbà bọ̀ lórí motorway, so tẹ́ bá ń bọ̀ ní towards the North Circular, ẹ láti exit èyí tó ń lọ, ẹ̀yin tẹ́ bá ń bọ̀ láti Brent Cross, èyí tó ń lọ towards Waltham Cross, ẹ dẹ̀ make sure pé ẹ exit Edmonton, ìyẹn A1010, òun lè rìn yẹn. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Brent Cross, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti ọ̀nà Heathrow, so ibi tẹ́ ti máa exit nìyẹn. Fẹ́yìn tẹ́ ń bọ̀ láti ọ̀nà A12 ní tó ń lọ sí the other side, ẹ̀yin náà máa exit ní Edmonton. So ẹ̀yin máa exit ní the same place, and tẹ́ bá ti wá exit, màá ṣàlàyé bí ẹ ṣe máa. Àwọn tó ń bọ̀ nísìn láti Brent Cross, ibi táwọn mọ́tò yẹn ti ń fẹ́ turn, mọ́tò tí ẹ̀ ń rí yìí, ibẹ̀ lẹ́yìn náà máa wà. So tẹ́ bá dẹ̀ ti yà, is going to be the first turning again to the left, ló wọnú mọ́ṣáláṣí yẹn. Fún ẹ̀yin tẹ́ ń bọ̀ láti this other side, exit yín òun ni ibi tá à ń wò yìí. So exit tí yín máa jẹ́ lane yìí. Fẹ́yìn tẹ́ ń bọ̀ láti south east, tẹ́ bá ń bọ̀ láti south east, ẹ gbọ́dọ̀ wà ní this side, wá turn left. So again, left and the next left. Fẹ́yìn tẹ́ ń wọ train bọ̀, Silver Street ní the nearest train station. Ó wà ní just, òun ni mò ń fi wọ̀n wá yẹn, that's the train station yẹn tó ń pè ní Silver Street. So ẹ máa láti wá rìn láti ibẹ̀ yẹn wá sí ibi báyìí. So ibi tí àwọn tó ń drive, nígbà tẹ́ bá ti exit lórí motorway, ẹ máa wá lọ sí the next left. Àwọn tí wọ́n drive yẹn, ibi báyìí lẹ ti máa turn this turning tá à ń pè ní Rainham Road. And fún ẹni tó ń wọ bọ́ọ̀sì bọ̀, 149 láti Liverpool Street, bus stop tí yín tẹ́ ti máa bọ́lẹ̀, òun ni mo fi ń wọ̀nyí lọ́nkán yẹn, 149, 349, 279, 259 láti King's Cross. These are the buses. Ẹ máa bọ́lẹ̀ ní Edmonton Angel. So bus stop yẹn ni ẹ̀ ń wò lọ́nkán yẹn. Ẹ máa wá rìn lẹ́gbẹ̀ẹ́ KFC wá sí bíbáyìí. So for those coming on the motorway, that will be your exit point. So, and everybody will drive towards this side. There is a parking wà fún gbogbo àwọn tí wọ́n ń gbé mọ́tò bọ̀. Ibi báyìí ni wọ́n ti máa kírun sí wọn lára fún àwọn tó ń bọ̀ ní ọ̀sán yìí. Ọlọ́run aṣọ gbogbo wa dé. So òun ni à ń wò lọ́nkán yẹn, the Edmonton Islamic Center. So tẹ́ bá ti ń dé, there's a parking car park here, which is a paid one. So this is the car park where at least few cars can be able to park here and get into the mosque. Is a parking for those coming. So this will be the main entrance of the masjid. So tí àlàyé yẹn bó ṣe jẹ́ nìyẹn. That is Koiki Media, bringing the world closer to your doorsteps. Èní ní ọjọ́ karùn-ún, 11th November 2025. So mọ́ṣáláṣí tí wọ́n ti máa kírun, òun ni à ń wò yẹn. Ẹ ṣé gan ni.